Ìdìbò Ọ̀sùn 2026, èyí ni olùdíje táwọn bàbálọ́jà àti ìyálọ́jà làwọn máa dìbò fún.
Aláròye máa wí o.
Ní báyìí tí ìdìbò gómìnà ku ọ̀sẹ̀ 6, àwọn bàbálọ́jà, ìyálọ́jà, olókoòwò kéékèèké àtàwọn oníṣẹ́ ọwọ́ nípìnlẹ̀ Ọ̀ṣun ti kéde pé olùdíje tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress fà kalẹ̀, Aṣíwájú Bọ́lá Oyèbámijí, làwọn yóò dìbò fún. Wọ́n ní kì í ṣe pé àwọn déédé ṣe ìpinnu yìí o, ìpinnu àwọn kò ṣẹ̀yìn àwọn àmúyẹ tí àwọn rí lára Oyèbámijí gẹ́gẹ́ bí ẹni tó ti ṣiṣẹ́ níléeṣẹ́ aládàáni rí. Àwọn oníṣòwò náà tí wọ́n kóra jọ sínú ọjà Ìgbọ̀nà nílùú Òṣogbo lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 2 oṣù kẹta ọdún yìí láti fòǹtẹ̀ lu èròǹgbà Oyèbámijí sọ pé ọkùnrin yìí nìkan làwọn mọ̀ tí ìṣèjọba rẹ̀ yóò mú ìdàgbàsókè tí kò lẹ́gbẹ́ bá ètò okòòwò tí ayé yóò sì jẹ́ gbẹdẹmukẹ fáwọn aráàlú. Nígbà tó ń gbẹnu wọn sọ̀rọ̀, babalọ́jà general nípìnlẹ̀ Ọ̀ṣun, Olóyè David Iyọlá, sọ pé àjọsọ gbogbo àwọn babalọ́jà, ìyálọ́jà, olókoòwò àti oníṣẹ́ ọwọ́ káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìgbésẹ̀ táwọn gbé ọ̀hún. Olóyè Iyọlá, ẹni tí ọ̀tún babalọ́jà ti ọjà Ìgbọ̀nà, Olóyè Muideen Ajao, àti akọ̀wé Ìyáàfin Òkúnoyè Tèmítọ́pẹ́ ṣojú fún, fi dá Oyèbámijí lójú pé kó lọ́ọ́ fọkàn balẹ̀, àwọn yóò ṣiṣẹ́ fún ìjáwé olúborí rẹ̀. Ó ṣàlàyé báyìí pé a wá síbí láti sọ ní gbangba fún gbogbo ayé pé a ti fòǹtẹ̀lù èròǹgbà olùdíje ẹgbẹ́ APC, Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí, gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó máa wọlé. Ó wù wá, a sì ti pinnu láti dìbò lọ́pọ̀ yanturu fún un àti láti ṣiṣẹ́ fún àṣeyọrí rẹ̀ nínú ìdìbò ọjọ́ 15 oṣù kẹjọ ọdún yìí. Ìbò wa ní ẹ̀tọ́ àti agbára wa, a sì ti ṣetán láti fún Oyèbámijí. Ìdí tí a fi ṣe léyìí ni pé ó jáfáfá, ó kúnjú òṣùwọ̀n, ó sì ní gbogbo àmúyẹ láti mú àyípadà rere bá ìgbé ayé àwa ará ọjà àti ti ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀. A gbàgbọ́ pé nígbà tí Oyèbámijí bá di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo ìpèníjà tí à ń dojúkọ báyìí yóò ròpin ìgbàgbé. A sì gbàgbọ́ nínú ìlérí tó ṣe pé òun yóò ṣàtìlẹ́yìn fún wa àti pé yóò dẹ́rìn pẹ̀kẹ́ wa. Àmọ̀ràn wa fún gbogbo babalọ́jà, ìyálọ́jà, olókoòwò, oníkàràkátà káàkiri ọjà tó wà nípìnlẹ̀ Ọ̀ṣun ni pé kí a má ṣe jókòó sílé lọ́jọ́ ìdìbò, ká dìbò wa fún Bọ́lá Oyèbámijí. Nígbà tóun náà ń fèsì, Bọ́lá Oyèbámijí dúpẹ́ lọ́wọ́ wọn. Ó ṣàpèjúwe ìgbésẹ̀ tí wọ́n gbé ọ̀hún gẹ́gẹ́ bí ẹ̀rí tó ń ṣàfihàn ìgbẹ́kẹ̀lé tí wọ́n ní nínú èròǹgbà rẹ̀ láti ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní bí wọ́n ṣe tún jáde lọ́pọ̀ yanturu láti ṣèlérí àtìlẹ́yìn fún òun, eléyìí tó ní kò fẹ́rẹ̀ ṣẹlẹ̀ rí nínú ìtàn, ó fìdí rẹ̀ múlẹ̀ pé Ọlọ́run ti gbé àṣeyọrí ìdìbò oṣù kẹjọ fún òun. Oyèbámijí fi àsìkò náà ṣèlérí fún wọn pé ìṣèjọba òun yóò ṣètò ìrànlọ́wọ́ owó lóríṣìíríṣìí tó fi mọ́ ẹ̀yáwó tí kò ní èlé lórí fún wọn láti lè jẹ́ kí okòwò wọn túbọ̀ rẹ́sẹ̀ walẹ̀. Ó ní gbogbo ọjà káàkiri lọ́sùn làwọn yóò pèsè àwọn nǹkan amáyédẹrùn sí, bẹ́ẹ̀ ni ètò ààbò yóò wà fún ẹ̀mí àti dúkìá wọn gẹ́gẹ́ bó ṣe wí. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.